Ó ṣe gbọ̀nà inquest kí magistrate wá sọ fún ẹ pé òun ò ní gbà wọlé o, kí wọ́n náà lọ sí court báwọn aries ṣe lọ sí court ńgbà yẹn wípé lórí case tó wà ní inquest yìí o, o evidence tó fẹ́ submit, but magistrate ní ò lè submit ẹ̀. But this guy knows, his lawyer knows, wọ́n ti advice bọ̀bọ̀ yìí, ó mọ̀ nǹkan tó ń ṣe already. Anybody can go to Panti, go to Zone 2, talk to some people there and be saying that you are there, you are fighting one case, you are doing anything. It does not concern the Nigerian police. If you like, be resuming to Zone 2 every day or resume to Panti every day and be fooling yourself there. It's none of their business. Kò resume síbẹ̀ láàárọ̀, kò close lálẹ́, kò kàn anybody now. That 3 seconds video is as useless as anything. It's the most useless narrative anybody can feel they are running with. I dare Yomi to come out and tell his followers or tell the public that, okay, this 3 seconds video, ìgbà tó transfer sí Abuja, office tó handle ẹ̀ lélẹ́yìí, and let us make some calls to that office that if truly they are actually handling that case. At least tó bá náà ti transfer sí Abuja, ó ṣàmà lọ́fíìsì kan tó ń treat ẹ̀, so that they can make a call to that office or write to that office through the Freedom of Information Act and ask like, okay, are you truly handling this information? Or if we can call the Panti o abi Zone 2, or where did they transfer the case from? Is it from Zone 2 or from Panti, not the transfer? Because these are the questions that you need to know. Where, from which one? Ṣé Zone 2 not the transfer ni àbí Panti not the transfer case lọ sí Abuja? Then which of the case not transfer sí Abuja? Is it the 3 seconds video? Because I don't understand, like, how do you transfer such case? There's a 3 seconds video, Adura shot me in a case that is in court, that there is an impersonation already. Do you think the Nigerian police force is that useless to be chasing shadows? It's just so unfortunate, yeah. Nípa àwọn èèyàn kan máa ń listen sí bọ̀bọ̀ yẹn without like using their common sense. But common sense is also not common. Because that's the most painful thing, pé common sense gan ò common fẹ́ lòmíì. Kó kàn jókòó kó pé, "Ah, nǹkan tá láyé yìí ń sọ fún wa yìí, ṣé kìíní ìṣe bóyá yẹ kó rí lélẹ̀?" Because at the end of the day, there is no case Yomi wants to build or do anything. It will still end up at the desk of Josie. There is nothing he wants to do. Because this whole thing is still going on because of the whole importance and Josie and his crew are still putting to it. If Josie rise tomorrow and say like he's not interested in this thing, let them go and bury the guy. This whole case is as good as gone. Because if the family is not ready to prosecute or pursue anything, then what's the case? Where is the case? There is no case. And that's why I'm always like appealing to Josie and his kitchen cabinet. They should know that this thing is over. Leave the stage when the ovation is still high. Those GoFundMe, those money to Access Bank, Wema Bank that Josie has made is not going to make them again. Ìtọ́ ti gbà yẹn kó lọ momi sí is not going to make them again. But that you think like there is still one public somewhere that is still going to donate for you, it is over. The best Josie can do now is to say he wants to have maybe a befitting burial for Mohbad and maybe he needs the public to donate. That he can make money again. But if the whole thing is regarding this case, he should notice. He has done like two, three interviews now. Kí ni nǹkan tó mú dé? Has he changed anything? They are at the end of their crossroad. Yomi would not make money as much as he has made before. Kò sí anybody tó owó táwọn èèyàn ti make sẹ́yìn yẹn, kò sí anybody tó lè make owó yẹn mọ́ again. Nobody.
So the whole thing is over. Tó bá níbòmíì tó fẹ́ lọ máa rò, but it is not on this whole justice that some people will donate money. Owó tẹ̀lé máa rí gbà sí bí i 10,000, ọ̀yàn kan fún yín lówó, wọ́n fún yín ní kinní kan, bóyá o gbé sympathy wá, wọ́n ṣe kinní kan fún ẹ. That's the only thing you can make now. Yomi cannot come to these people and say he wants to protest again. Nobody is going to donate for him. Yomi cannot come up with press conference again. Nobody is going to donate for him. Kò sí nǹkan kan mọ́. You cannot come and say like, they after my life, my family again. Nobody is going to pay you any money again. Gbogbo scope wo Abuja yẹn, gbogbo yẹn, gbogbo wa ló yé. Ọgbọ́n ẹ case Abuja ni case wà sí yìí o. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé case Abuja owó ńlá ni, kò ń ṣe nǹkan kékeré. Wọ́n fẹ́ petition kinní kan, ọ̀yà máa lọ gbé kinní kan l'Abuja ń sìn yìí. Abuja ni kinní kan wà, a máa travel lọ sí Abuja. Ẹni tó máa ṣe kinní kan, mo máa rán lọ sí Abuja ni. Ẹ máa dáwó flight, ẹ máa ṣe kinní kan, Abuja ni. Ibi tẹ́ ẹ̀ ti lè lọ verify anything, ibi tẹ́ ẹ̀ ti lè lọ verify anything, òun làbújá yẹn. All those Abuja is end of story. It's just like when he went to the High Commission in UK. Ẹ mọ̀ gbà tán lẹ́ǹṣì ti lọ bẹ̀ yẹn ni. Ṣé mọ̀ gbà tán lẹ́ǹṣì ti lọ bẹ̀ yẹn ni? Ìgbà tó níyì ni nà ó. Ọgbà tán lẹ́ǹṣì ti lọ sí High Commission tó ti lọ ṣe protest nígbà tó níyì ni nà ó. Kí náà bá bọ̀ bẹ̀? Nígbà tí J4M ṣì ń gbóná dáadáa nìyẹn, president ò dá sí. Nígbà tó ṣì ń gbóná nìyẹn o, tí almost over 50 àbí 100 people mà ló lọ sí protest tán lẹ́yìn yẹn gbà yẹn, everywhere gbóná, tán ṣe banner, tán ṣe T-shirt, tán ṣe everything. President ò mà ráyè ńgbà yẹn. So torí Yomi sìn yìí, pẹ̀lú one piece of paper tó lọ pẹ̀lú Vanguard newspaper, òní president ti ráyè. Àwọn á ní kán gbé case wá sí Abuja. This guy must be under something higher than colos. Nǹkan tí Yomi ń fa ojú colos lọ, because there is no reasonable person tí brain yẹn ṣiṣẹ́ tó máa listen sí nǹkan tí Yomi sọ yẹn, tí ò ní máa rẹ́rìn, tí ò ní máa wò pé this guy must be mad.
Òótọ́ lẹ sọ, Mr. Olúwatósìn, brain wọn ò ṣiṣẹ́.
President, I don't understand. Nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà as a whole, gèsè lẹ́tà Yomi náà fẹ́ máa rí ìdáwà ní kí ah, ó yá, ọkàn gbé case mi understand.
Oh, Mr. Olúwatósìn, ó ṣe president póríṣiríṣi, ó lè jẹ́ pé President Tinubu kọ́ ló ń sọ o.
Ó dẹ̀ lè jẹ́ pé president lórí platform tiwa kàtẹ́ president gan.
Ó dà pé bóyá orí table president platform wa náà gbé case file wá o.
Cause federal ní bíbá yìí náà, kó má lọ rò pé bí a pé federal government of Temis platform ló gbé case ẹ̀ wá, tó jẹ́ pé iwájú president ló dálé lórí, cause kó má tún lọ jẹ́ yẹn, cause I don't understand. President Tinubu, nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà as of a whole, wọ́n á wá sọ pé òkè o, Yomi ò lọ gbé case yẹn. I don't this guy, God. But wọn láti yẹn náà ló fit yẹ tọ́jú wọn máa rojọ́ ní gbogbo ìgbà wọn láti mú un jọ lọ́lọ́. That guy will be going from one platform to the other. This guy just, ah, ah. Iṣẹ́ wo gan? Ẹjọ́ ẹjọ́ kò kẹrù dáadáa. Iṣẹ́ wo ni bàbá yìí ń ṣe? Everything tí bàbá yìí bá ń sọ indirectly, if Adébíyẹ, there's a place where there's resources to push this kinikan, we are going to push it, we are going to ṣe kinikan if there's a resources. Ìwọ ò ní owó tiẹ̀ ni. When we said they are going to arrest Wunmi, did you see us collect money from kinikan? But èwo ló ti fowó ara ẹ̀ ṣe? Ìwọ tó ń ra singlet fún, wọ́n ra boxers fún lórí J4M. Singlet and boxers, that's the least any man can ask anybody. You collected the money.
Honestly, Mr. Olúwatósìn, that is turn off for me. Tó ń tọrọ owó boxer àti singlet.
Singlet and boxers, wọ́n rà fún wọn bíbá títí kan toothbrush.
Ìgbà yẹn ló yẹ ìgbà yẹn ni ó ti mọ̀ pé kò sí nǹkan tí bọ̀bọ̀ yẹn bọ̀ wá ọ̀fà owó ló wá wá.
Títí kan toothbrush, títí kan toothbrush, òun ni bọ̀bọ̀ yìí gbowó ẹ̀ náà. Títí kan toothbrush. And that's the person they are listening to.
Ẹ Kóredé mi, I'm coming for you. Owó yín, ó fi gbọ́mọ ẹ̀ travel, ó mú rẹ̀ náà, ó travel, ó ṣe everything. This guy is just living off you guys, because aside this whole break the silence, what does this guy do for a living? When was the last time he was on set? When was the last time tó ṣe MC? Nothing. It's just living off this whole J4M. Ó wà live ju Láti gan lọ, ó wà live ju everybody lọ. Tó bá dẹ̀ ti dé báyìí, kó kàn máa fún wọn ní lamba. It is preposterous, it is kiricotorious, it is germane, it is sacrosanct. Tó bá ṣàti gbóyìnbó yẹn lẹ́fọn àwọn yẹn, wọ́n máa come straight ni, wọ́n á dáwọ́lẹ̀. But it is good for them o. Mo ìgbàdúrà kọ́ lọ́n ṣe wọn níyì o, because ìwà ibi tó wà lára wọn yẹn náà, òun náà ló ń jẹ́ kí gbogbo kíní ẹ̀ náà kọ́ lọ kó sí páńpẹ́ wọn, because I don't understand. Nígbà tọ́lọ́run fún mi ní làákàyè tí mo lè fi máa ronú, I will now be under the influence of this one abi. But it's what it is already o. Jòsí ti sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ gbé rọ́ dání, tẹ́ ń gbó lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ ń ṣe kinní kan, ó ti ń fèpè sí i. Ó ẹ kó ẹ lọ bí Jòsí padà pé ẹ jọ torí tọ́lọ́, èwo gangan ní irọ́ nínú gbogbo kinní yìí? Èwo gangan ní irọ́ nínú gbogbo ẹ̀? Because we've had lórí Justice for Mohbad, we've had 1001 narratives. A ti gbọ́ 100 ways to die, in fact, 100 ways Mohbad died, a ti gbọ́ lórí ìkànnì yìí, but nobody has been able to bring out proof. So are we going to still be here after 2 years or close to 2 years to be discussing, going back and forth with people? No. No. If as of this point, àti Lati and everybody o, if they cannot talk to Josie, now go and bury this guy. Go and bury this guy, because it is obvious there is no justice anywhere. Àti miss justice tá à ń wá láti bẹ̀rẹ̀. Nǹkan tó gbé most of us dé orí Justice for Mohbad was the videos of the bullying we saw. Nobody was interested in ipò kí o àwọn ṣe pa bọ̀bọ̀ yìí o, wọ́n ṣe pa ẹ̀ ẹ̀. It is the fact that ah ah, kò yẹ kẹ́ lu bọ̀bọ̀ yìí báyìí náà, kò yẹ kẹ́ ṣe bọ̀bọ̀ yìí báyìí náà, kí ló wá tiẹ̀ wá dé tí ò ṣe nǹkan báyìí? Àá kan tí ó bá wọn kò ṣẹlẹ̀, kò yẹ kó rí báyìí. For the bullying, for the harassment of this guy when he's alive, we want the government to look into it and give this guy justice even in death. Nǹkan tó gbé wa dé Justice for Mohbad nìyẹn. Mi ì mọ tẹlomi bọ, nǹkan tó gbé mi débì nìyẹn. Ìgbà tá a dáàrin méjì là ń gbọ́ wípé ẹ bọ́n ṣe pa lélẹ́yìí, bọ́n ṣe ṣe kinní kan lélẹ́yìí. No, wọ́n kàn divert wa láàrin méjèèjì ni, because the videos of the bullying.
Mo tẹ̀lé yín lẹ́yìn o. Èmi mọ kú tó pa Mohbad, abẹ́rẹ́ tán fún ló pa á. Tó gbogbo bully yẹn ló ká wa lára pa á. Báwo lọ ṣe ń nà báyìí?
Bullying la gbọ́ náà, bullying video yẹn
Wá kú tó pa Mohbad o, mi wá nǹkan tí ò sọnù kiri o.
then pẹ̀lú voice note tó jáde, wọ́n ti gbé sí all station settled, no case to answer. Àwọn nǹkan tó gbọ́ àwọn èèyàn jáde nìyẹn náà.
Mi wá nǹkan tí ò sọnù kiri.
President tí yín lẹ sọ yẹn o, àgbà o. Wùmí láti wá bá wa sọ̀rọ̀ nǹkan tó pa Mohbad o.
Ókè, Ọlọ́run á jẹ́ rí o.
Ẹ tó bá ti rí nínú gbogbo interview àti podcast tọmọ yẹn ti ṣe, tó bá ti rí kan múnú ẹ̀, tó bá ti rí nǹkan múnú ẹ̀, kọ́ lọ wọ́n mọ̀ ẹ̀ bá wọn kọ́ máa jẹ́.
Nọ́ọ̀sì bọ́ta, nọ́ọ̀sì bọ́ta, ó confirm pé òun fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ ó trigger lára ẹ̀. So kí ló tún wá kù?
Àní àgbàṣe president àgbà.
Ẹ kò sí wàhálà, lọ́lọ́run á fún yín ríṣẹ́. Mo fọlọ́run ṣe.
Ó Ọlọ́run ṣe ètò dáa fún gbogbo wa jàre. Ọkàn ní wá kí wa lálẹ́ yìí ní jàre.
Àmì Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ jẹ́ enjoy weekend wa. Ká dẹ̀ fún àwọn ẹni tó ń sinmi lẹ̀kan máa sinmi.
Mo kí yín mo kí yín specially, sir.
Ọlọ́run á fún wọn, Ọlọ́run ò ní fún wọn lálàáfíà, cause ọba ní kọ́lọ́run fún wọn lálàáfíà yẹn kíni ni Ọlọ́run ò ní fún wọn lálàáfíà. Bí wọ́n ṣe máa bá kú, òun náà ṣe ń bá lọ yẹn, kò sí.
Mr. Olúwatósìn, gbogbo eléyìí tẹ́ ẹ sọ ìbáyìí, ẹ wí lọ wájú, ẹ wí bọ̀ bọ̀, àwa mọ̀ wípé Wùmí ti fún yín lówó.
Àìmí ti gbóhùn mi o, tó bá jẹ́ ẹ ní o.
Because àwọn tó bá ti sọ̀rọ̀ bíi ti yín tán, analyse gbogbo ẹ̀ tán, rí gbogbo loopholes tí wọ́n dí gbogbo loopholes yìí tán, táṣìírí Yọ̀mí.
Èmi ti gbóhùn mi o, tó bá jẹ́ ẹ ní o.
Gbogbo nǹkan tán believe tẹ́ kàńtà ẹ̀, ẹni bá lè sọ̀rọ̀ bíi ti yín, ó ti gbowó yọ Wùmí sanwó fún yín.
Èmi gbowó. Ṣẹ́rí Ọ̀túnba, ó lọ nǹkan kan tó jẹ́ pé tá a bá dé level kan, èyí á lè máa deny yẹn mọ́. Tó bá jẹ́ towó yìí ni àwọn mi sanwó, and it is normal kéèyàn sanwó. Àwọn èèyàn náà ṣáà ń dáwó fún Yọ̀mí láti lè lọ gbé evidence jáde. So tí Wùnmí náà bá fi pé, ah, kọ́dà ìpọ́n eléyìí o, ọpọlọ wọn pé o, orí wọn pé o, wọ́n lè defend mi, tó dẹ̀ sanwó fún wa, kí ló bá dínú ẹ̀? So iṣẹ́ owó tèmi lèmi ń ṣe, mi ò deny pé bí a pé Wùnmí fún mi lówó àbí kò fẹ́ mi lówó.
Wùmí lówó, ó wà connected throughout the world.
Bẹ́ẹ̀ ni.
Òun ló fún Tèmi lówó tó fi ń ṣe business gold.
Owó tó dẹ̀ fún mi Ẹ mọ̀, kò sán ní kò sán ní náírà.
Òun ló Òun ló fún president lówó tí president fi ń ṣe business.
Èmi ò mo gbowó owó tó fún mi, mo fi bẹ̀rẹ̀ business o.
Connection Wùmí ni Wùmí tún lò tó tó fi gba citizen fún tó fi gba citizen fún Bufes.
Wèrè wèrè ló máa ń jiyàn lọ́dọ̀ tèmi, mo gbowó, mi ò jiyàn.
Tí Bufes náà wá gbẹnu sí máìkì, tí ìbá ṣe connection Wùmí ni Wùmí lò tó fi gba citizen ìyálóde torí Wùmí ni connection Wùmí ni.
Májì ó tún lẹ́nu ó tún lẹ́nu dé èyí Ẹnu ọmọ yẹn pọ̀, ọmọ yẹn lẹ́nu.
Ó lẹ́nu o.
Tó ti lọ rí connection yẹn.
Ẹ wo, mo kí yín jàre, àwa ń lọ báyìí. Ẹ ṣé o, àwa ń bí báyìí, ká wà lójú window, ká wà ní comment section, ká rọra máa ká máa gbọ́ ògùn ẹ̀, ká máa ṣe bó ṣe ń lọ. Ẹ ṣé gan jàre, mo kí everybody.
Thank you, sir. Thank you, sir.
I greet you all specially.
Mo kí yín specially, bàbá mi.
Ẹ ṣeun, sir.
Àwọn olórí ìbú mi mọ owó mélòó ni Mohbad ní.
Gbogbo èèyàn ló ń ṣiṣẹ́.